Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dẹ̀ ọ̀dà bí, yóò máa dùn fún gbogbo wa ni. Iṣẹ́ tí mo fẹ́ fún ọ yìí, ṣó lè ṣe? Ẹ́ ṣé lè ṣe? Ẹ lọ wá ewé àbò. Ẹ́ ewé àbò, ewé imí èṣú lọ́pọ̀lọpọ̀. Ṣé rí ewé imí èṣú yìí? Ẹ ti gbó, ẹ bá ti gbó pẹ̀lú kíni? Omi àgbọn. Ẹ ti yọ gbogbo sákìtì inú rẹ̀, ẹ yọ kúrò. That is particle. Àwọn ọ̀dọ̀tí nígbà tí ẹ gbó tán, sákìtì rẹ̀ tí ẹ ti wá sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé rí ewé àbò yìí pẹ̀lú ewé imí èṣú yìí, òun lẹ́ fi gbó omi àgbọn o. Ẹ bá gbó tán, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ní kí obìnrin ó fi táḿbà. Ìwọ obìnrin tó bá fẹ́ lò, ó rọrùn fún ọ. Má jẹ́ kẹ́nìkan ó pé kó fi táḿbà gbé wá bá wọn o. Má dán wò, ayé gbẹgẹ́ o. Ìwọ tó lò fúnra ara rẹ, ìwọ ni kò ṣe bẹ́ẹ̀. Ọ bá fi táḿbà tán, ọ̀gbọ́ kò pò mọ́ṣẹ. Ó tí lè pò mọ́ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ wá ìtànná ewé sawere pèpè pẹ̀lú èpo ọ̀bọ̀ bẹ́ńgá. Bẹ́ńgá yẹn ni pé díẹ̀ níwọ̀nba. Ìtànná rẹ̀ lásán ni o. Ọ bá ti gún ìtànná tó kúnná pẹ̀lú èpo ọ̀bọ̀ tó kúnná dáadáa, ọ wá dà sínú ọṣẹ, ó gún pọ̀, ọ wá fi omi àgbọn yẹn tó fi tá, ó fi po iṣẹ́ yẹn. Ah! Kai. Ìwọ obìnrin tó bá lo iṣẹ́ yìí, má fi ṣàgbèrè o. Pàápàá jùlọ iṣẹ́ yìí wà fún obìnrin tí ń wá ọkọ gidi. Kí ni mo wí fún yín? Obìnrin tí ń wá ọkọ gidi. Ẹlòmíì bí a máa ní ìjákulẹ̀ láì ní ìtumọ̀. Ẹ lọ lo iṣẹ́ yìí. Wọn ó ríná rí ọ kétépe. Ọmọ mi bó ṣe rẹwà tó pupa, tó ṣe rògòdò, tó ṣe rùmúrùmú tí ń gbádùn, wọn ò rí. Wọn a máa fàmì burúkú sí yẹn lára bẹ́ẹ̀. Tó bá lò, wọn ó rí ọ. Ògo rẹ̀ ó sì tàn. Ó fi lọ́fíńdà tó bá wù ọ́, èyí ó fi pò ó. Máa wẹ̀, ìwọ kò sígbà tó lè wẹ̀. Point of correction, èèyàn méjì ò lè bá èèyàn lò ó. Èèyàn méjì ò lè bá èèyàn lò ó. Èèyàn méjì ò lè bá èèyàn lò ó. Ìwọ obìnrin tó bá lò, má fi ṣàgbèrè o. Ah, èmi wí tèmi, má fi ṣàgbèrè o. Bó bá fi ṣàgbèrè, ó kó bára rẹ ni. Èmi ò kò jù bẹ́ẹ̀ lọ. +23480. Àwọn èèyàn wò mí pé tó, bàbá yìí àti fẹ́ round up, ó ti parí, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ lọ ṣe, mo kà á fún yín tó pé. Ẹ lọ ṣe, ẹ má ṣe iyèméjì. Nọ́mbà tí ń fún ọ yìí, wọ́n dọ̀. +2348032983298, +2348032983298, bàkásí +2348133155111, +2348133155111. Ẹ ṣe yóò bá yín lára mu. Kò síbi tẹ́ ẹ lè kó ọṣẹ yìí sí. A kó sínú òkè. A kó sínú igbá. Ẹ̀yin ọkùnrin náà ń bọ̀ lọ́nà, ẹ fọkàn balẹ̀. Obìnrin ló sábà ní eléyìí. Ẹni tí ń wọ́kọ ni, ẹni tí ń wá àánú ni lóbìnrin ní kó lọ ṣe.
Ó máa rà àánú gbà. Ó máa rà àánú gbà. Gbogbo àwọn eléyìí dáa ju kí ẹ máa lo káyá máa ń tààbù lọ. Ọmọ mi ń bẹ onírẹ̀lẹ̀ ni. Ó ní àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ ni. Àwọn ọmọ jàngórò wọn ò sì jẹ́ wọn rí ọkọ gidi ní. Ẹ lọ ṣiṣẹ́ yìí, ẹ ra àánú gbà. Ṣùgbọ́n ìwọ tó ti lọ́kọ, má lo iṣẹ́ yìí o. Kò sí ohun tó fi ṣe o. Kí ló tún wá kiri? Bọ́lájà bá sì ń lò ní ọjà rẹ̀, nǹkan máa ṣe gbẹdẹmukẹ fún un. Ó dáa fẹ́ni tí ń tajà lóbìnrin, ó sì dáa fóbìnrin tí ń wọkọ̀. Ẹ lọ ṣe. Ìwọ tó béèrè ìbéèrè, rí pé o wà nínú private group. Tó bá fi ń bẹ́, tó bá ti sí ńbẹ̀ má pè mí ní dán lóhùn o. Ìwọ tó fẹ́ máa béèrè ìbéèrè, ó join private group 10,000. Ó sì máa san 10,000 lóṣù. A bá wà ní French country, 10,000 CFA ni. Ó fẹ́ tọ́jú ara rẹ̀ ńlá ní ewé àti egbò kàn sí wa. Ó fẹ́ ra àwọn iṣẹ́ tá a ti ṣe kalẹ̀ kàn sí wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la ti fi kalẹ̀ yìí tágbára rẹ̀ ò bá ká ń bẹ́. Ìwọ sá ti screenshot ẹ̀, kó send ẹ̀ sí mi ní inbox mi ní WhatsApp. Iye tó bá jẹ́ ń sọ fún ọ. Tó bá bẹ̀ wá ṣẹ́, tó bá jẹ́ pé DHL ló fi gbé wọ lọ sanwó ẹ o. Bá jẹ́ pé mọ́tò ló fi gbé wọ lọ sanwó ẹ o. Mo sọ yìí mo kẹ́nu dúró dé. Tó! Mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún wa, ó pé àdúrà wọ́n gbà, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́. Èyí tí a fẹ́, Ọlọ́run ṣe, ohun tí a fẹ́, Ọlọ́run lè jìnnà. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.